Ẹni tí ó bá wo ara rẹ̀ torí ọwọ́ Ọlọ́run, torí iṣẹ́ Ọlọ́run, torí ìṣe Ọlọ́run lára rẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ọ̀kan nínú àwọn àfáà ó ní kullu hayyin sayamutu laysa fi dunya thubutu. Bàbá wa tí à ń ṣèrántí wọn lónìí, lọ́jọ́ ìjẹsàn wọn ń bẹ láyé, níjẹjọ ni wọ́n dágbére fáyé. Ojú ń bẹ ń bẹ, etí ń bẹ ń bẹ, imú ń bẹ ń bẹ, ọwọ́ ń bẹ ń bẹ, ẹsẹ̀ ń bẹ ń bẹ. Bí àwa bá sì bímọ, á pa arójú rẹ̀, á rímú rẹ̀, àṣẹ ìrójú rímú ò tí ì sọ pa àrí yẹn. Bí gbogbo wa náà ti wá wà níjòkó yìí, ohun tó kan bàbá yìí ọkàn wa ń jọ kan. Ẹ dákun, lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ á sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar ẹlẹ́kẹta tá a fẹ́ wí yìí. Ẹ dákun, gbogbo àwa aláriwo, ẹ jẹ́ á fọ̀rọ̀ lẹ̀ fọlọ́hún. Allahu Akbar ẹlẹ́kẹta yìí, á darí ẹ̀ sọ́dọ̀ bàbá wa náà tí wọ́n sì kó padà. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlá Al-Qur'an. Lẹ́ẹ̀kan náà tún jẹ́ á sọ pé Allahu Akbar. Tí a bá wojú aago wa, a rí i pé ilẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ mọ́ bọ̀ ni. Àfi bí ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ pe as-salatu khairun minan nawm. Èyí ni ò ní jẹ́ kí á pẹ́. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà níkàlẹ̀. Bí wọ́n bá rán yẹn ń ṣẹ́ ní àsìkò tí ọ̀sásìkò mọ́, àfi kéèyàn rọra. Ọ̀kan nínú àwọn àfáà ó ní àrọ́jòló zekiyu wọ́n lẹ́ẹ̀dín yẹ́gẹ́lẹ́ kó fà màhú kọ́bílà à ń yẹ gẹ́lẹ́ kọ́ ọ̀nà sùn àzánàhùn. Ó ní bí wọ́n bá rán yẹn ń ṣe ọ̀rọ̀, àfi kéèyàn mọ̀ wá aago sọ. Ó ní ẹni tó bá jọ lọ́gbọ́n, tí wọ́n bá ní kó sọ̀rọ̀, yóò tètè panu mọ́ kọ́bùlà à ń yẹ gẹ́lẹ́ kanáṣu azánàhùn, kó tó di páwọn èèyàn máa di tí wọn. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa níkàlẹ̀. Ìbámu dákọ ní kọ̀ọ̀kan, ṣùgbọ́n kò tí ì sẹ́ni tí wọ́n tí ì kí tó bí ìgbà mẹ́wàá mẹ́wàá níjòkó yìí. Mo fi bàbá wa ìmáàmù tí bàbá wa tí wọ́n sípò padà lẹ́yìn tí wọ́n ń tò lẹ́yìn wọn, mo fi wọ́n kí gbogbo ẹ̀yin bàbá wa àfa. Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Àmín.
Ọlá Al-Qur'an. Mo fi bàbá wa ìmáàmù láti Àgbọ̀nlẹ̀, mo fi kí gbogbo ẹ̀yin àhímọ̀ tí a wá ṣe ẹ̀yẹ àbí tí a wá ṣe ìsìn kẹ́yìn fún bàbá ọ̀kan nínú àwa àhímọ̀. Ọlọ́run bá kẹ́ bàbá náà, Ọlọ́run jẹ́ kó wọ́n padà sílé dáadáa. Mo fi bàbá wa ìmáàmù Gúré, mo fi wọ́n kí gbogbo àwa àlejò, gbogbo ohun tí jẹ́ Gúré Gúré àti Bàrùtẹ́ lápapọ̀. Bẹ́ẹ̀ mo fi bàbá wa ọba Yorùbá Gúré ẹ̀ Yásẹ̀mí, mo fi wọ́n kí gbogbo àwa Gúré lẹ́ẹ̀kan sí i. Àwọn bàbá wa Sàlátì, mo kí yín. Mo fi bàbá wa Sàlátì náà kí yín pé sọ̀láàtì wa tẹ̀sílímì wa aska tẹ̀híyàtì alal Mustafa mọ̀kútàrí khayri bariyati. Ọlọ́mùbá pẹ̀lú yín o.
Àmín.
Ọlá Al-Qur'an. Mo wá darí kíkí mi padà sọ́dọ̀ ẹni tó jẹ́ kí n lè dúró láwùjọ báyìí. Àwọn náà ni àwọn bàbá wa Fadilatu Sheikh Alhaji Abdulrazak Abdulsalam Olówó Pọ̀rọ̀kù. Ìdúró mi yìí máa jẹ́ ọ̀kan lára ṣe ọwọ́ wọn. Kọ́lọ́n jẹ́ á rí àwọn bàbá wa náà pẹ́.
Àmín.
Ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Mo fi yín kí gbogbo àwọn àfáà mi tí wọ́n ń bẹ níjòkó. Sheikh Abdul-Lateef, mo kí yín o. Sheikh Ismail àti gbogbo ẹ̀yin àfáà wa. Mo kí ẹ̀yin ìyá wa.
Lápapọ̀, Ọlọ́run bá a dúró tẹnìkọ̀ọ̀kan. Ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run gbogbo jama, assalamu alaikum wa rahmatulahi ta'ala barakatu.
Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Mo wá kí àwọn ọmọ òkú ládàá yẹn rí bàbá wa Àṣẹ Ibrahim Agoro. Nígbà tó ń débi wọn ní ẹ̀yin ní olórí ẹbí. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ ẹbí náà, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Ọlá Al-Qur'an.
Àmín.
Bàbá ìmáàmù Àṣẹ Muhammad Miftahuddin Zakariya, ẹ̀kú àrùsọ. Ọlọ́mọba dúró tì yín, ọba tó ṣe yín láṣáájú, ọlọ́mọ sọ yín dèrò ẹ̀yìn.
Àmín.
Lẹ́yìn ikú àwọn bàbá, ọlọ́njẹ́ ọmọ dá sí.
Àmín.
Bàbá wa ṣe Abdulrauf, mo kì í, ọlọ́njẹ́ àríyìn pẹ́.
Àmín.
Ọlá Al-Qur'an. Naam. Tá a máa ti ń ṣe wáàsí, ẹ dákun, ẹ dákun. Ẹni tẹ gbọ́rọ̀ fún ọ̀fẹ́ wo báwo lòun ó sì sọ wájú yẹn tẹ́ máa ti ń dá yẹn láàmú ni. Naam. Mo kí chairman local government. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́, Ọlọ́run jẹ́ sọ dáadáa.
Àmín.
Ọlá Al-Qur'an. Níwọ̀nba àsìkò díẹ̀, bàbá àáfàá ló kú. Bàbá jẹ́ pé olówó lọ́ba kú, àwọn olówó ọ̀nà owó láìmọye. Ìgbà tó wá jẹ́ pé bàbá àáfàá ló kú, ọ̀dà bọ́lá ń ṣe ní káwọn àáfàá pọ̀ yìí láti ná ìmọ̀ àti láti ná Ọlọ́run, kí ẹni tó fọmọ lè kéwú kọ́ bá a lè mọ̀ pé wọ́n nánà dànù, kó sì lè máa jẹ́ ìwúrí fẹ́ni tó ní kíní bẹ́ńbi kéwú gan, kí wọ́n fi kéwú ṣe tí ń fojú rí ní àwọn àfáà. Ẹ dákun, gbogbo sàárà ní òpin láyé, gbogbo sàárà téèyàn máa ń ṣe ní òpin láyé, sàárà òbí àfáà nìkan ni ò ní pin. Kí lọ́nà tí òfin ní pin? Bàbá ìmáàmù Gúré tó tara bàbá yìí jáde, àfáà ni, ńkọ́ máa ń kéwú, ń ṣe máàmù, ń ṣe wáàsí, ń ṣàdúrà, ń tún tọrẹ, ń tún ṣe àwọn dáadáa míì tí ó hàn sára ayé. Inú àwọn ọmọ tí ń kọ́ ní kéwú tún ti ń kọ́ máa ń kéwú, àwọn tó máa ń kéwú rẹ̀ ń kọ́ ń kéwú tún ti ń kọ́ máa ní kéwú. Ẹ wá jẹ́ àmọ̀ wo gbogbo pélé ni. Èyí ni ń jẹ́ pé gbogbo sàárà ní òpin. Bí èèyàn bá lówó, ńjọ́ tó bá sípò padà tọmọ rẹ̀ ọba lówó, kò ní rántí àti ṣàdúrà fún mọ́, kò ní rántí àti ṣe sàárà fún mọ́. Àmọ́ ẹ wá jẹ́ àwọ̀ fúnra Ọlọ́run ní ọmọ wa yọ sàárà fún bí àfa wípé gbogbo dáadáa tọmọ rẹ̀ ń ṣe láyé kọ́ máa jẹ́ èrè ń jẹ fún, kọ́ máa jẹ́ èrè ń jẹ fún ọ. Èyí ni ń jẹ́ ọ̀rọ̀ àkọ́kọ́. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ tí àáfàá sọ wípé gbogbo àwa tá à ń sáyé táyé ń bẹ lọ́wọ́ wa, ẹ dákun, ẹ jẹ́ á ní sùúrù. Kò sí ohun tó kù láyé tó tayọ kẹ́nìkọ̀ọ̀kan bẹ̀rù Ọlọ́run. Ẹ gbọ́ ròyìn bàbá wa Zakariya, wọ́n ní ẹlẹ́sìn ni wọ́n, ajínigbìrún ni wọ́n. Ọlọ́run wá ní gbogbo àwa tá a fẹ́ ṣàyé, ẹ jẹ́ á júwe ayé náà fún wa. Bàdà a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا.
Alukurani Ọlọ́run ń bá gbogbo wa sọ̀rọ̀ pé kí láyé. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa là ń lo anasratul fasida, à ń sin ayé mú, À ń sin ayé wò, à ń sin ayé rò, à ń sin ayé mọ̀. Ayé lọ́dọ̀ ẹlòmíì ọ̀sọ́ di ilé àwa lọ. Ayé lọ́dọ̀ ẹlòmíì ọwọ́ àmọ́yà jọ àlìkìyàmọ̀ tí ó lọ lọ. Bẹ́ẹ̀ sì níbi tá a wà yìí, àwa ni a kó mbẹ́jọ kan. Alukurani wa ní ìwà nẹ́bì wàdìrìbù làwọn mazalálẹ̀ ayé ti dùnìyà.
واضرب لهم مثل الحياة الدنيا.
Ó ní júwe ayé fún wọn báyé ti rí kíkówó lè mú jẹ́ngẹ́lẹ́. Kàmáìn anzalna wùmínà sàmáyìn. Ọlọ́run lè rí ayé nì, ó dà gẹ́gẹ́ bí òjò, bí òjò tí ń rọ̀ láti sámà. Ẹ rí i pé tọ́lọ́run bá fẹ́ pòwe, kò ní fi ohun tí ò ní yé wa pòwe. Ó ní ayé dà gẹ́gẹ́ bí òjò tí ń rọ̀ láti sánmà. Fàkítàlà tọ́bìhìn nàbàtúlẹ̀ àrídì. Àwọn àfáà ní kí ló dé tọ́lọ́run fi gbá bí òjò lọ tí ò fi gbá bí nǹkan míì lọ. Ẹ rí i pé gbogbo ẹ̀dá tí ń bẹ láyé lápapọ̀ sí di omi mímu. Kò sẹ́dá tí ń bẹ láyé tí ò ní di omi. Èyí ni lọ́jọ́ kọ́lọ́run gba ibi omi lọ pé ayé dà gẹ́gẹ́ bí òjò tí ń rọ̀ láti sánmà. Fàkítàlà tọ́bìhìn nàbàtúlẹ̀ àrídì. Gbogbo ohun tí máa jáde nínú ilẹ̀ pátá iná ní máa mú mi. Ẹ̀dá èèyàn ń mú mi, inú ilẹ̀ láti jáde. Ẹranko ń mú mi, inú ilẹ̀ wọn ti jáde. Igi ń mú mi, inú ilẹ̀ wọn ti jáde. Ewé ń mú mi, gbogbo nǹkan pátá ní mú mi. Ọlọ́run ni ẹ wá wò, kẹ́ ẹ wo gbogbo nǹkan tá a kà kalẹ̀ pé mú mi yìí. Ẹ rí i pé bí kò wá wọn ti ń mú mi, bẹ́ẹ̀ ni ara wọn mọ yàtọ̀, wọ́n mọ yàtọ̀ lẹ́wà, wọ́n mọ yàtọ̀ ní gíga, wọ́n mọ yàtọ̀ ní sísí, wọ́n mọ yàtọ̀ ní sinra, tínú wọn mọ dùn. Bágbẹ̀ bá dé oko rẹ̀ lásìkò òjò yìí, gbogbo ẹ̀yin tẹ́ gbin gbàdo, ẹ wo bínú yóò ti dùn lọ pé ah, àgbàdo mi ti ga dáadáa. Bẹ́ẹ̀ láyé náà ṣe rí.
فأصبح هشيما تذروه الرياح.
Ọlọ́run ni ẹ máa wá wò ó, tẹ̀síróhùn ríyáwù. Ọlọ́run ni ẹ máa wá wò ó, omi tí nǹkan kọ̀ọ̀kan mu ni, tó bá wá yá, omi ni ó máa jùbọ̀ díẹ̀díẹ̀, yóò máa jùbọ̀ díẹ̀díẹ̀. Àgbàdo tó mu mi tó tutù, tó bá yá, yóò máa pọ́n lásọ bọ̀, yóò máa pọ́n lásọ bọ̀, yóò máa pọ́n lásọ bọ̀. Tó bá yá, yóò wá pọ́n yẹ́nyẹ́, yóò wá di gbígbẹ. Omi tó mu ló kù lára ẹ̀. Bẹ́ẹ̀ wá láyé fọ́mọ èèyàn, gbogbo mo lọ́lá, mo nípò, mo láṣẹ, mo jẹ́ nǹkan, mo lágbá, omi ayé ló ń mu lọ́wọ́ ni. Gbogbo àwọn olówó, omi ayé ni kó wá mu lọ́wọ́ ni. Omi ayé ti wá pa ẹlòmíì lórí. Fásitì ṣì máa ń tẹ́sí rohórí yahoo kíkó wá wá padà sọ́dọ̀ ara rẹ̀ nísìn. Mọ wá wòra rẹ̀ wògbà kékeré. Ẹ̀yin ya wa, ẹ padà sọ́dọ̀ wọn, ẹ padà sásìkò wọn dí ayé. Ẹ̀yin bàbá wa, ẹ padà sásìkò bàtẹ́ ń sọ̀dọ̀. Ṣé ayé ò tí ì mọ fa omi ní padà lára wa báyìí? Bí gbogbo wa tá a bá wo fọ́tò tá a yà rí, fọ́tò ní ìṣesí mẹ́ta. Ìṣesí alákọ̀ọ́kọ́, tó bá ya fọ́tò nígbà kékeré, tó bẹ́ẹ̀ tí lè dàgbà díẹ̀, tó tayọ stéèjì tó ya fọ́tò ní, ìwọ fúnra rẹ lọ́mọ búra rẹ pé ah, báwo lè máa ṣẹ̀ kẹ́ndì yìí. Tó bá wá di pé ọ wà ní éèjì pé ẹwà jáde lára rẹ, gbogbo ẹwà tọ́lọ́run fẹ́ kó lò láyé ọ jáde lára rẹ, tó bá ya fọ́tò ń gbà ní, ìwọ gan fúnra rẹ ọmọ láìkí ẹ̀. Tásìkò ní bá tún ti wá kọjá tán, tó bá wá wo fọ́tò ní padà, ìwọ fúnra rẹ ọmọ pé ọ yẹ kó ṣe wáàsí fúnra rẹ pé káàsà sí mi náà mọ̀ dàbá yìí. Fásitì ṣì máa ń tẹ́sí rohóríyáwù bí kókó ti ń gbẹ, tọ́jà yìí pé atẹ́gùn ọmọ gbé káàkiri, ewé àgbàdo yóò máa fẹ́ kí, ewé ọkà bàbà yóò máa fẹ́ kí, nígbà tó bá gbẹ tán, tẹ̀síróhùn ríyà, bẹ́ẹ̀ làwọn ọmọ èèyàn náà ṣe rí.
Tó jẹ́ pé asba ashiman tẹ̀síróhòríyà kó wọ́n mọ wúra rẹ̀ nísìn. Ẹni ọ̀sìn ra wo àsìkò yìí sẹ́yìn kó wo bó ti rí. Bàbá wa tá ń ṣèrántí wọn lónìí, ẹ rí i pé àwọn náà sọ̀dọ́ rí, wọ́n lu àìmọye ìgbà, wọ́n tẹ̀lẹ̀ gíra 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 gíra. Àmọ́ ní ọjọ́ jẹjọ ẹ wo nǹkan tẹ̀síróhòríyà àti gbé wọn lọ, atẹ́gùn ti gbé wọn lọ nù ni.
فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا.
Àlùkùránì ní kana Allahu ala kulli shay'in muqtadira. Kọ̀ wá sí nǹkan tágbà ọlọ́wọ́n ọba ọ̀ká láyé. Èyí ni ló fi ẹgẹ́lẹ́ kọ̀ọ̀kan wọ́n jókòó jẹ́ dáadáa. Kò sẹ́ni tágbà ọlọ́wọ́n ọ̀ká, kò sẹ́ni tọ́lọ́wọ́n ò lè mú, kò sẹ́ni tọ́lọ́wọ́n ò lè kù, kò sẹ́ni tọ́lọ́wọ́n ò lè fi dára. Ọ̀kan nínú àwọn àfáà òun wá ní tó bá wá rí bẹ́ẹ̀, àwa tá à ń láyé lọ́wọ́, ó ní tọ́lẹ̀kí dúníyà tàlàdà wátìlù bí sáwùjà ń sì wá à iná ha sáwùjà tòṣóhìn látúbálì mọ́ni àtàhà.
طلق الدنيا ثلاثة واطلب زوجا سواها إنها زوجة سوء لا تبالي من أتاها.
Ó ní tọ́lẹ̀kí dúníyà tàlàdà, gbogbo wa tá à ń bẹ́ ń jòkó lónìí, tó bá ṣe pé bọ́mọ èèyàn ti bẹ̀rẹ̀ bí ti parí ẹ̀ náà nì, tọ́lẹ̀kí dúníyà tàlàdà, ó ní òun fàyè wé obìnrin, òun fàyè wé obìnrin tó jẹ́ pé bínú bá bí ọkọ ìyàwó ó lè pe lágbájá máa lọ lé yín, òun kọ̀ ọ́. Tó bá kọ ìyàwó rẹ̀ lẹ́ẹ̀kínní, wọ́n lè bọ́ sọ kó gbà padà. Tó tún kọ lẹ́ẹ̀kejì, wọ́n lè bọ́ parí ìjà kó gbà padà. Tó bá fi dẹ̀ kẹta, àfi kíyàwó ni ọlọ́fẹ́ lùmí, ojú rẹ̀ wálé òsì ń bí ẹnì mọ́. Àbáyé wá ní irú bá a ti kọ́ ìyàwó tí è fi di ẹ̀tọ́ fọ́kọ ẹ̀ mọ́ ni tọ́líkì dúníyà sàlázán. Ó ní gbogbo ẹja jọ kọ́ ayé bẹ́ẹ̀. Ó ní ẹja jọ kọ́ ayé lé ayé tí ò fẹ́ràn wa táwa ń fẹ́ràn rẹ̀ yìí. Ayé tó ṣe pé gbogbo wọn bá ní bẹ̀ pátá, ńjọ́ tá a bá kú ń bẹ̀ yọ gba gbogbo ẹ̀ kalẹ̀ ni. Yọ wá tì wá jáde ń hòhò. Ìkọ̀ya jáde ń hòhò náà lọ wọ̀ mí tẹ́lẹ̀, ọ̀ya jáde ń hòhò. Wàtúbí sáwùjà ń sin wá. Ó ní kẹ́ni kọ̀ọ̀kan wa ẹjẹ́ á wá nǹkan mi ń so igi fún. Ẹlòmíì ń so igi fáyé débi pé bí ìgbà tí ọ̀tí ẹ̀ ní kù láyé mọ́ níbi ọ̀tẹ́ ní ayé dé. Iná àṣà ọjà àtúnṣe.
لا تبالي من أتاها.
Ó ní iná àṣà ọjà àtúnṣe yìí, ayé tẹ rí ní ọlọ́dà bí ìyàwó bú ni lọ́dọ̀ ọkọ rẹ̀. Bí ọkọ ti mọ wọ́nà báwo ní ṣe bọ́ níbi ìyàwó bú yìí, bẹ́ẹ̀ ló yẹ kẹ́ni kọ̀ọ̀kan wá bí ó sì bọ́ lọ́wọ́ ayé. Ó nítorí pé látùbálí mọ́ní àtàhà ọlọ́mọ́sọ igi ibú fún wa.
Àmín.
Ẹ̀yin obìnrin náà ọlọ́mọ́sọ igi ibú fún yín o. Bóbi ibú ti ń bẹ ní ọkùnrin ibú náà ń bẹ. Ọlẹ̀ ẹ̀rọ bí ibú lọ́ọ̀dẹ̀ ọkọ kan ló wà. Látùbá lè mọ̀ ní ata ẹ̀sìn tún yàn lè kà. Lọ́dọ̀ ẹnìkan ló wà o, ẹ̀sìn tún yan àlékà. Ó ní báyé ti rí nù. Ó ní nàázá ọjà dùn ayé tẹ rí yìí, ìyàwó bú ni o, látùbá lè mọ́ ní àtàhà. Tọ́jẹ́ pé ẹni yóò tọ́ bá ṣẹ́wọ́ sí ń pa lọ ni. Ẹja ti bìkan wò gbogbo wa ta ní mọ́tò. Àwọn tó ní mọ́tò lánàá ń jọ wọn kú. Ọ̀tá ẹlòmíì dédìí mọ́tò, ó mú kọ́kọ́ báyìí. Ohun tí mọ́tò ní fi dá olówó rẹ̀ lóhùn ló yẹ dá ọ̀tá olówó rẹ̀ lóhùn. Ṣé ilé ìrìnnù ni? Bàbá wa ti wá sí ra rí mbẹ́. Bàbá wa Zakariya, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn.
Àmín.
Wọ́n sì wá fi àwọn ọmọ rẹ̀ kalẹ̀. Gbogbo ìgbà tí àwọn ìmáàmù wa bá ti ń ṣàdúà, tí wọ́n ń kọ́ máa ń kíw, tí wọ́n ń ṣáájú àwọn èèyàn, yóò sì máa wá jẹ́ sàárà fún bàbá.
Bàbá wa Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Bàbá ní bẹ́ẹ̀ni bá a máa kú a máa mẹ́sẹ̀ lọ. Bẹ́ẹ̀ fún ọba kú a máa mẹ́sẹ̀ lọ. Bó ní mímọ̀ kú kò tí ì lọ. Á fi mímọ̀ sí ilẹ̀ fara ayé. Gbogbo ìgbà tá a bá gbogbo àǹfààní tá a bá ń fi mímọ̀ sí, a sì máa jèrè fún bódọ̀run.
A sì máa jèrè fún bódọ̀run. A sì máa jèrè fún bódọ̀run. A sì máa jèrè fún bódọ̀run.
Èyí tá a fi kásẹ̀ wá sílẹ̀, ànábì ní tó bá di lálẹ́ kìámà.
Sallallahu alayhi wa sallam.
Ibn Abbas ló gbà wá. Ó ní wọ́n gbé ayé ayé gan fún rẹ̀. Ó ní wọ́n gbé ayé jáde pé ayé ọ̀yá jáde wá. Táyé bá wá dúró láàrin gbogbo èèyàn. Wọ́n wá béèrè pé ẹ̀yin èèyàn àtàrí fún ẹ̀mọ́nàázì yìí. Ǹjẹ́ mẹ́ni ó dúró yìí rí? Gbogbo kó wọ́n sọ pé na'uzu billahi min ma'rifati mithla hazihi. Ọlọ́run mọ̀jà mọ́lú eléyìí rí. Ó nítorí kíni bá díẹ̀ àyábì. Ó ní ayé tá à ń wá káàkiri yìí. Ó ní eyín rẹ̀ wá sí gangan báyìí. Yọ yọ yín gangan. Àjùsù ṣàǹtà tó jẹ́ pé arúgbó tí ò ní ṣe rí rárá ni. Kó wọ́n máa ṣàkí pé ah ọlọ́mọdé amẹ́lẹ́ yìí, ọlọ́mọdé amẹ́lẹ́ yìí, ọlọ́run àwọn ọ̀fẹ́ mẹ́lẹ́ yìí. Ọlọ́run àgbáyé tẹ̀ ń wá kí inú o. Ṣe bí wà bí àtàhásádìtù, ṣe bí torí ẹ̀ lẹ́ fi ń ṣàṣírà yìí, ṣe bí ẹ̀ lè torí ẹ̀ lẹ́ fi ń hẹra yín lè mọ̀, ṣe bí torí ẹ̀ lẹ́ fi jẹ́ni tó fẹ́ gbérí ó gbórí, ṣe bí torí ayé náà ni ayé ọ̀hún lẹ́rí tán lẹ́ ń sá fún yìí o. Ọlọ́run wa sọ bẹ́ẹ̀ kó wá gba Ọlọ́run o, àmọ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run wọlé ànábì wa Muhammad. Bàbá wa nísìn àwọn ti lọ kojú nǹkan míì. Ọlọ́run dákun sí ní rọrùn fún Allahu yẹrẹ àmọ́. Allahu yóò kéré mọ́. Allahu yẹ bùn àtòfin àzàní zuwari.